Ẹ̀yin ará Èkó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú oríire o. Nígbà táwọn èèyàn bá ń ròyìn ìlú òyìnbó, tí wọ́n bá ń sọ bíjọba ibẹ̀ ti rí àti bóun gbogbo ti dẹ̀èyàn lọ́rùn ńbẹ̀ tó, àwọn tí ò bá tí ì lóró pàṣọdùn ni. Àwọn míì tó sì ti lọ pàápàá yóò níbẹ̀ yàtọ̀ síbí. Kò sọ́nà tá a fi lè gbà ṣe ohun tí wọ́n ń ṣe lọ́hùn ní Nàìjíríà tiwa. Bẹ́ẹ̀ irọ́ ni o, kò sóhun tí wọ́n ń ṣe nílùú òyìnbó tá a lè ṣe ńlẹ̀ wa. Ohun tó sì fèyí ò ju pé nǹkan márùn-ún wà tó kárí ayé: atẹ́gùn, iná, omi, ilẹ̀ àtòfurufú, ìyẹn ojú ọ̀run. Lára àwọn nǹkan wọ̀nyí ni gbogbo ohun tó kù tá à ń lò láyé ti jáde. Àwọn èèyàn ni wọ́n ń lo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n fi ń ṣe ohun gbogbo tá à ń lò láyé àtàwọn ohun tí àwùjọ kọ̀ọ̀kan nílò. Báwọn èèyàn agbègbè kan bá sì ti lo àwọn ẹ̀bùn tọ́lọ́run fún gbogbo ayé yìí sí nídàgbàsókè ó ti ṣe máa wà lọ́dọ̀ wọn. Bí wọ́n ṣe nílẹ̀ l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ la ní ní Nàìjíríà. Bí wọ́n ṣe látẹ́gùn ní London, bẹ́ẹ̀ la ní l'Àbújá. Bí wọ́n ṣe lójú òfurufú ní Germany, bẹ́ẹ̀ làwa náà ní ní Nàìjíríà. Bí wọ́n ti níná ní China, bẹ́ẹ̀ làwa náà ní. Bómi sì ṣe wà káàkiri ilẹ̀ India náà ní kinní náà pọ̀ lọ́dọ̀ wa. Èyí ni pé gbogbo ohun tẹ̀dá lè fi ṣètò ìdàgbàsókè ayé ẹ̀ tó wà nílùú òyìnbó ló wà lọ́dọ̀ wa. Ìyàtọ̀ ọbẹ̀ kò jùrú àwọn èèyàn tí kálukú wa ní láti ṣàmúlò àwọn nǹkan wọ̀nyí lọ́nà tí ó fi wúlò fún gbogbo àwùjọ wa. Kò sí dàgbàsókè kan tí wọ́n ń ṣe nílùú òyìnbó tá a lè ṣerú ẹ̀ lọ́dọ̀ wa. Àpẹẹrẹ eléyìí lọkọ̀ rélùwéè tuntun tíjọba ìpínlẹ̀ Èkó ṣe. Kínní náà jìnnà sí bí wọ́n ti ń lò ó ní London o, ṣùgbọ́n ìgbésẹ̀ náà ti fi hàn pé kò sóhun tí wọ́n ń ṣe ní London tí wọn ò lè ṣe ní Nàìjíríà. Ẹni tó bá rí rélùwéè náà, tó wòye èrò tó kó lẹ́ẹ̀kan, tó sì wo bó ti dín wàhálà àwọn ará agbègbè Mile 2 títí wọ Marina kù, tọ̀hún ó rí i pé ìgbésí ayé rere ò jìnnà sáwa náà tá a bá fẹ́ ṣe é. Irú àwọn rélùwéè yìí ló pọ̀ yanturu ní London, tó jẹ́ béèyàn bá wà ní bus stop kan, tí rélùwéè àárín ìlú yìí bá dé, tí ò bá ráàyè wọ̀ tọ́kọ̀ náà fi lọ, ńgbà tí ó bá fi tó ṣẹ́jú 5, omi àtún ti dé. Bí wọ́n ṣe ń rìn rèé tí kì í sí nira fáwọn tó bá jẹ́ rélùwéè ni wọ́n wọ̀. Pẹ̀lú ìgbésẹ̀ yìí àtìlérí tí gómìnà Babájídé Sanwó-Olú ṣe páwọn ó tún lọ́nà rélùwéè yìí sí i, wọn ó sì rọkọ̀ púpọ̀ sí i. Nǹkan lè yí padà fáwọn ará Èkó pátá láàrin ọdún díẹ̀. Bẹ́ẹ̀ kì í ṣọdún yìí làbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ irú ìgbésẹ̀ yìí o. Àwọn kan wà tí wọ́n rìnà gan-an nípa ìdàgbàsókè tọ́lọ́run ti taari sí wa, ṣùgbọ́n tá a kò mọ̀ wúlò wọn. Ní 1962 ní gómìnà Èkó ìgbà náà, Lateef Jákàndé, ti làlàkalẹ̀ ètò yìí tó sì bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Pọ́nà rélùwéè àárín ìlú yóò bẹ̀rẹ̀ ńlùú Èkó. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n sì ti gbétò náà kalẹ̀. Àfi bíjọba ológun Muhammadu Buhari ṣe dé lọ́dún 1983 tí wọ́n ní kò sóhun tó jọ bẹ́ẹ̀, tí wọ́n sì fagilé pátápátá. Ìrìn tá a bá ti parí ní 1983 sí 1987 ní Buhari jẹ́ ká fogójì ọdún rìn yìí. Lára ìyàtọ̀ àwa àtàwọn aráàlú òyìnbó nìyẹn. Nígbà táwọn aráàlú òyìnbó láwọn èèyàn tí wọ́n ń ronú ọjọ́ iwájú àti lọ síwájú fáwọn èèyàn wọn, àwọn afanisẹ́yìn adánidúródó ń gbèsè làwa ní gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń ṣèjọba. Gbogbo wa sì fojú rí i báyìí àǹfààní tírú ọ̀nà rélùwéè yìí lè mú wá. Kò sì sóhun míì tó kù fún wa ju ká ràn jọba Èkó lọ́wọ́, ká sì gbàdúrà kírú èyí túbọ̀ pọ̀ sí i láwùjọ wa. Oríire ńlá kan ní fúnran Yorùbá, oríire gidi ni fáwọn ará Èkó, nítorí bẹ̀rẹ̀ nǹkan dáadáa ni. Gbogbo ẹni tó lọ́wọ́ nú àṣeyọrí yìí la kí, wọ́n kú iṣẹ́ takuntakun. Ọlọ́run ọba ò ní fèyí ṣàṣemọ́ fún wa o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.